Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe ṣe dáadáa ni mo bá yín. Kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní, kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa ní ó wọ ìjọba ọ̀run. Mo sọ fún yín wípé èmi tí mò ń ṣe ọ̀rọ̀ ikú àtòbò yìí, tí ọ̀run kan bá wà, you will be surprised to see me ní ẹ̀gbẹ́ Olódùmarè. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ ń pe Olúwa Olúwa, a ti rí i pé ẹ máa jóná, ẹ máa ti bẹ̀rẹ̀ sí ní jóná nílé ayé ìtẹ́ máa fi dọ́run ni. Mo ń sọ fún yín pé kò ń ṣe gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n wọ emblem Jésù, tí wọ́n wọ emblem Ọlọ́run, gbogbo wọn ló lẹ́mìí Ọlọ́run nínú. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ ń wò pé alágbára ni wọ́n nínú Jésù, ẹ wọ́n máa jóná. Alágbèrè, aṣẹ́wó, òpùrọ́, olè, alágàbàgebè, alájàngbìlà, àwọn ìwà tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń wù, èmi kìíní tí mò ń ṣe okó àti òbò mi ò lè ṣe. Ẹ rí i pé kò sí ẹ̀mí Ọlọ́run kan nínú gbogbo wọn. Ìlànà tí Jésù gan fi sílẹ̀, Jésù bá ẹlẹ́ṣẹ̀ jẹun. Jésù ó Sákéwù agbowó òde, nígbà tó ń lọ tí Jésù ń kọjá lọ, ó lọ sá, wọn ò fẹ́ jẹ́ kó rí Jésù, ó lọ sá sórí igi. Ó ní Sákéwù sọ̀kalẹ̀ wá, ní òní ní òní ní ìgbàlà wọlé ayé ẹ. Jésù ò wá fún ẹni tó ti ní ìgbàlà, ẹlẹ́ṣẹ̀. Jésù ò wá fún ẹni tí ó ti yó, ẹni tí ebi ń pa ló wá fún. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ pera yín ní ẹni ẹ̀mí, tẹ́ ẹ pera yín lójíṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ pera yín pé ẹ mínísítà ọ̀rọ̀ Ọlọ́run, olórí burúkú ló pọ̀ nù yín, kò sẹ́mi Ọlọ́run kan nínú yín. Jésù gan mọ̀ wípé ẹran ara ò lè ṣe kó má jẹ ẹran ara. Ó ní ẹni tó bá tí ò bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ kó sọ òkò àkọ́kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ gan lẹ́ ń fi òkó pa jù. Kí lẹ̀ ń practice? Ẹ pera yín lójíṣẹ́ Ọlọ́run, ẹ practice ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ bá rí ẹni tó ṣàgbèrè, tó ṣaṣẹ́wó, ẹ̀yin lẹ máa kọ́kọ́ ju òkò pé kó kú. Ẹlẹ́ṣẹ̀ lẹ́ ń fi òkó pa jù. Ẹni tó bí ń pa, ẹ̀yin lẹ máa tún, ẹ máa tún mú inú ẹ máa fapọ̀ kí ebi yẹn lè pa ẹ fún wọn lóúnjẹ. Olórí burúkú ló pọ̀ jù nù yín. Èmi lẹ wá máa ṣẹnu yánmọyànmọ sí. Èmi tó jẹ́ wípé gbogbo èèwọ̀ orí burúkú tẹ̀ ń wù láwùjọ, kò sí kan tó wà nínú mi bẹ́ẹ̀. Not self, èmi ò ṣe self appraisal. Ìwà tẹ́ ń wù, ìwà àìnífẹ̀ẹ́, ìwà àìníbẹ̀rù Ọlọ́run, ìwà jàngbìlà, ìwà kẹ́ni-mání, ìwà abatẹnijẹ́, kò sí tó wà lọ́wọ́ mi. Ọwọ́ ẹ̀yin tẹ́ ẹ pera yín lójíṣẹ́ Ọlọ́run náà ti máa rí. Ẹ̀yin ilẹ̀ wá wàásù, ìwàásù wo ló wà lẹ́nu yín tẹ̀yin fẹ́ wà fúnra àwa yìí? Ẹ̀yin tẹ́ pẹ́ kí n practice nǹkan tẹ́ ń preach. Ẹ̀yin tó jẹ́ wípé hypocrisy ti bayé yín jẹ́, ẹ̀ ń practice nǹkan tẹ́ ń preach. Mo sọ fún yín, èmi lẹ́ máa ṣẹnu yánmọ̀yánmọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ yín máa rí mi níta wá láwọn olè associate yín. Olórí burúkú, èmi kò fẹ́ associate mọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ èṣù ni yín. Ẹ fi àwọ̀ èèyàn bojú ní, ẹranko lásán, ìkejì ajá ní ọ̀pọ̀lọpọ̀ nù yín. Ìtẹ́ ń preach, ẹ̀ practice, ìtẹ́ ń tẹ̀lé gan, ìfẹ́ lẹni tẹ́ ń tẹ̀lé ló polongo. Ẹ nífẹ̀ẹ́ kò sí nínú wa yín. Mi ò lè kúlẹ̀ sí abẹ́ pásítọ̀ kọ́kọ́ gbọ́wọ́lé mi lórí, Ọlọ́run má jẹ́ ń rí, torí pé èmi gangan ànájì tó wà nínú mi ju ti yín ọ̀pọ̀lọpọ̀ nínú yín lọ. Ìkà ló pọ̀ jù nínú yín. Ẹ wá wá sórí platform tèmi, ẹ máa ṣẹnu yánmọyànmọ. Ẹ̀yin mọ Jésù, Jésù wo lẹ mọ̀? Ẹlẹ́ṣẹ̀ ni Jésù bá jẹun jù. Jésù wo lẹ mọ̀? Aṣẹ́wó ni Jésù gbàlà. Àwọn tó dúró tó fẹ́ crucify aṣẹ́wó, ó ní ẹni tí kò bá lẹ́ṣẹ̀ rí, ó ní kó ju òkú àkọ́kọ́. Jésù ò wá nítorí ẹni tí ó ti yó, torí ẹni tó ṣe ebi ń pa ló ṣe wá. Kò olùgbàlà ò wá láti wá gbẹni tó ti rí ìgbàlà là, nítorí ẹni tí ò tí ì rí ìgbàlà ló wá láti pèsè àgbo. Olórí burúkú ló pọ̀ jù nù yẹn, máa jóná látàyè ìdọ̀rùn ni ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Ẹ máa jóná láti ilé ayé yìí dọ́dọ̀ Ọlọ́run ni. Igi ìjọ tẹ bá ti jó, tẹ bá ti kú báyìí, igi tó máa fi dáná yín, Ọlọ́run máa sọ kalẹ̀, iná máa là nínú sàárè yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ fi òkùnkùn bojú, tẹ́ ń ṣiṣẹ́ ara, tẹ́ ń claim pé iṣẹ́ mi, owó ọ̀nà fún ló pè yín, kì í ṣe Ọlọ́run ló pè yín. Gbogbo emotion tó ọ̀pọ̀lọpọ̀ yín máa fi ń preach, tẹ́ máa fi kọrin, tẹ́ máa fi ṣe, ọ̀nà fún ló pè yín, kì í ṣe Ọlọ́run ló pè yín. Ẹ̀yin yìí lẹ máa condemn mi. Ẹ jẹ́ kí mo gbàdúrà kọ́lọ́run kó gbé irú àwa ìsó orí òṣùwọ̀n lẹ́gbẹ̀ẹ́ yín.
Ẹ̀yin onínúbíni, ẹ̀yin amòkùnṣèkà, ẹ̀yin afitọ́ fún fi fífún síta, ẹ̀yin tó yẹ pé nínú ilé èṣù ló ń gbénu yín, níta ẹ wọ emblem Ọlọ́run, emblem Jésù, ìwà bíi Jésù ò sí nínú yín. Ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́, ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́, onímọ̀nàfìkì, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run èpè, ẹ̀yin òjíṣẹ́ ṣìtọ́n tẹ́ ń pera yín lójíṣẹ́ Ọlọ́run. Ilẹ̀ Ọlọ́run á fi Ọlọ́run tẹ́ ẹ bá fi àwọn tó ń ṣe nǹkan wọn lọ́rùn lẹ̀, irú àwa tá à ń ṣe okó àtòbò yìí, kẹ́ ẹ jáwọ́ àwọn, kẹ́ ẹ wùwà re, kẹ́ ẹ wùwà pẹ̀lú ìfẹ́, iṣẹ́ yín máa jóná látàyè ìdọ̀rùn ni. Ẹ káàárọ̀.